Audio Jungle. Audio Jungle.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yẹ́sẹ̀ àlùnáka ọ̀pọ̀n súnkàn ẹ̀ lé ní bismillah ẹja gbọ́n tó sọ.
N tó fẹ́ gbọ́ gangan náà nù.
Ẹni yìí ṣe kí ni?
Ó ju àdó sí mi lápò.
Sí mi lápò. Ẹ kọ́kọ́ fi tó fi ṣaburú, kò fi ṣaburú, ẹ kọ́kọ́ fi kalẹ̀ náà.
Ẹ filẹ̀.
Ah, ṣe gbọ́ statement yẹn? Ó ní ó ju àdó sí mi lápò. Ó wá ní ẹ jẹ́ ká fi ó fi ṣaburú, kò fi ṣaburú, ká fi kalẹ̀ náà. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń follow mi dáadáa, ẹ rí i pé mo ti sọ nǹkan kan rí nínú àwọn fídíò kan tó ti rí kọjá pé nǹkan méjì àbí mẹ́ta ló ń dààmú bàbá wọn tí gbogbo wọn ń support yẹn. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé ó ti fojú sáìsì Oníkíjìpá pé bàbá yìí o kò gbúdọ̀ ju báyìí lọ, a kò yẹ kó ju báyìí lọ náà, ṣe bọ́mọ kéwù wa ni bàbá rẹ̀ ò nílé kéwù tí irú lé kéwù tí bàbá mi nínà ẹ̀wọ̀n ní kíní kan lọ́dọ̀ wọn tó èmi lọ́mọ àfàgbà, èmi ló yẹ kí n tó báyìí. Ó ti fojú sáìsì ẹ̀ bọ̀ kó tó jí Oníkíjìpá ti lọ jìnnàjìnnà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ọ̀rọ̀ àdó yẹn, wọ́n fírèmù ẹ̀, wọ́n pa, wọ́n ti jọ pa, wọ́n ti jọ pín, wọ́n ti jọ dé pé n tá a lè sọ tó lè tà lójú aráyé. Ṣe mọ̀ pé wọ́n ti ń sọ nǹkan báyìí nípa rẹ̀ tẹ́lẹ̀ pé ó ní káwọn èèyàn jẹ́yàn, ẹja wá sọ̀rọ̀ àdó tá a bá ti sọ tí ẹ bàjẹ́ nìyẹn, á wọ̀ wálẹ̀, ayé ò ní gbúrò rẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fẹ́ àbẹ̀tẹ̀ tọ́lọ́run tì lẹ́yìn kò sí farawé. Ọlọ́run ti wá gbọ́n bàbá yẹn, ó ti wá lọ. Ẹwọ́ ọdún táwọn yẹn ti mú bàbá yẹn lórí lọ́rùn pé kó wá túbá lórí ọ̀rọ̀ tó sọ. Àṣẹ ó ní tọ́lọ́ ń dá títúbá yẹn dúró dè. Ọlọ́run fẹ́ fi tútúbá yẹn, Ọlọ́run fẹ́ fi tò nǹkan kan ni táwọn ò mọ̀. Bàbá tí wàá lọ túbá káwọn tó sọ tí wọ́n sọ. Tó bá yẹ pé bàbá yẹn ò lọ túbá ká tó sọ tó sọ ni, géèmù wọn tó fẹ́ gbà yẹn wọn bá jẹ lọ. Mo sọ pé wọ́n fírèmù kínní yẹn torí pé wọ́n ti wò pé kíni tí ó tà létí ayé. A tábà sọ pé àgbà àfà tí wọ́n fi jẹ mufti ó wá fàdó sápò, àwọn èèyàn ń gbà àwọn alùsùn náà yẹn. Ẹ bá rántí rílú àwọn ọmọ ègún ọmọ òpònú tí ò ní làákàyè yẹn, ó sọ lọ́dún yẹn pé nígbà tó ń ṣe prógrámù ẹ̀ táwọn lè márùn-ún àwọn dìdìrìn tán pè sọ́dọ̀ ẹ̀, rílú àwọn sọ pé ẹ̀yin alùsùn náà alábòsí ni yín o. Wọ́n sọ pé èèyàn ń lo àdó ẹ̀ sọ kankan. Àwọn alùsùn náà ni kí la fẹ́ mọ̀ sọ ọ̀rọ̀ táwọn bá bàbá yẹn fà òun ni pé ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó sì ti túbá lórí ẹ̀. Ọlọ́run foríjì, Ọlọ́run foríjì gbogbo wa. Ṣé o kí ni ká tó máa bá wọn fà? Ọ̀tọ̀ lèrò wọn, ọ̀tọ̀ ní tágẹ́ẹ̀tì wọn, olórí burúkú làwọn eléyìí. Ọlọ́run bínú sí yín tí ó ti rí ó yẹ ní gbogbo kó níwọ̀n àrókò yàtọ̀ lé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ. Jẹ́ kọ́kọ́ máa gbọ́rọ̀ ẹ̀ lọ́nà, já máa gbọ́rọ̀ ẹ̀ lọ́nà, já máa gbọ́rọ̀ ẹ̀ lọ́nà.
Wọ́n gbé ẹsẹ̀ gbé kan. Olúwa àwọn oníwà ìtọ̀ oríṣiríṣi àtàwọn tó kù oníkálukú sọ pé ẹni yìí ti búra last year, ó ti búra olóró fi kí wọ́n wà ní búra pé tóun bá lọ́wọ́ sábúrú tó ṣe wùdú.
Ìyẹn kọ́.
Kò lọ́wọ́ sábúrú yẹn.
Kò lọ́wọ́ sí tọ́ àdó yẹn, kí ni ìtumọ̀ rẹ̀ gángan, ìtumọ̀ àdó?
Kí ni àdó ń
Ṣe ti rí pé wọ́n ní plan? Ṣẹ́gbọ́n tó sọ, ó fi ṣàbúrú, kò fi ṣàbúrú, kán gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá yẹ pé lóòótọ́ ni mufti fàdó sí bàbá yín lápò, kí náà ní kán bá wọn fi ṣe, kí ni iṣẹ́ àdó yẹn ṣe, kí wọ́n ní kán bá wọn tọ́jú ẹ̀ ní? Rárá, wọ́n fẹ́ fi ṣe wọ́n jàǹbá náà ni, according to bàbá tó wá sọ̀rọ̀ ń ta. Torí tí bàbá yẹn sọ ni pé nígbà táwọn kúrò ńlé o, nǹkan kan ò ṣe àwọn, àwọn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn balance, àwọn ọmọpọ́kùnrin ti dọ́gbọ́n wá jókòó sáwọn lẹ́gbẹ̀ẹ́. Mo ti gbé fídíò bẹ̀ wá, bọ́n ṣe jókòó sí lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ ṣe jókòó, kò possible kéèyàn fàdó síyàn lápò bẹ́ẹ̀ yẹn, kò possible. Àfẹ́tórí ẹ̀ bá ti dàrú bí àwọn alápàtíra yẹn ló lè mọ believe story tẹ́ ń sọ. Àwọn bàbá yẹn ó lé rẹpẹtẹ yẹn, àfẹ̀yàn tó bá rí bẹ́ẹ̀ yẹn tí ò lè dá ronú lẹ́ lè sọ story yẹn fún tó tẹ́ máa jẹ lọ, tó ń ṣe irú àwa. Bàbá ní pé kò rẹ àwọn, Narratives tí bàbá yẹn ń push nìyẹn níjọ́ tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ rehearse dáadáa. Tó bá pẹ́ ẹ rehearse dáadáa pé àwọn èèyàn mọ̀ lè tún ronú gbá bíi ẹ bá ti assignment yìí dáadáa, ṣùgbọ́n lọ́hùn ò gbọ́n yín pé ah, ó wá fàdó sí mi lápò, ó ti dọ́gbọ́n wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, àjọ sọ nǹkan kan pé kó fàdó sí mi, ó wá fi sí mi lápò. Mo dìde pé máa àdírẹ́sì àwọn èèyàn báyìí, làákàyè mi kàn lọ ni. Bàbá ló sọ bẹ́ẹ̀, fídíò rẹ̀ wá. Ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn ni pé ó fi àdó tó fi sáwọn lápò ló jẹ́ kí làákàyè àwọn lọ. Àkọ́kọ́, kí ni reason tí mufti ò fi fẹ́ pa mùdírù? Ṣóun ló fẹ́ jẹ mùdírù ni? Ṣé wọ́n jọ ń du obìnrin ni? Àti ẹ̀gbọ́n pé bàbá yẹn náà ó bá wọn náà du obìnrin pé òun lòun fẹ́ fẹ́ yàwó Ummul Amani. Gbogbo yẹn náà tó ń tó yẹ kó mọ bíyàn nú. Wọ ìyá yẹn ti lọ wà kọsẹ̀ jáyé wọn pé eléyìí kò ní láìfì, yóò kàn bà tèmi jẹ́ ni. Ìyá yà sá ibẹ̀ kan mò ń lọ. Kí lórí kìjìpá fẹ́ pa wọn fún? Ṣó fẹ́ jogún wọn ni? Ṣó fẹ́ fẹ́ obìnrin wọn ni? Ṣó fẹ́ irọ́? Gbogbo ẹni tó ní làákàyè tọ́lọ́ ń gbọ́n ní ó máa rò pé kò possible. Ẹ lẹ after bíi one month tí narratives yẹn ti ń lọ, lè wá lọ ń gbé jáde pé ẹyin bàbá ò sọ pé ó fẹ́ pa òun o, but kí ni àdó ń ṣe lápò àfà? Ní tẹ́ ẹ fẹ́ lò gangan nìyẹn. Ẹ fẹ́ dojú ìjọba rẹ̀ bolẹ̀, ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, pé iṣẹ́ àfà tó ló ń ṣe nígbà tẹ́ bá bà tiẹ̀ jẹ́, kí ló dé fà á tẹ́ fi lọ mú sítórì ìtàdó wá? Torí pé àfà Saheed Shittu lọ́jọ́ kan wọ́n ti ní ẹ àfà kan nílọrin ó ń lo àdó, ó ṣe kinní kan. Ẹ ti wo sítórì tó lè, ẹ ti lọ mú gbogbo ẹ, ẹ ṣàkóso mọ́ra wọn. Torí lórí burúkú nìyẹn. Àwa tá a wà ń ta àmọ́ yín gan, wàláhì àmọ́ yín. Ìwọ wá ní ẹ kan gbé, ó yẹ kó ìwọ ìbínú Ọlọ́run ti wà lórí ẹ, wàláhì tàláhì. Kí lẹ fẹ́ gbà ń bí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe? Kan fún yín ní ájì, kan fún yín ní umura, kẹlómìnira mọ́tò fún yín. Ṣé ń tẹ́ wáyé wá ṣe nìyẹn? Sọlọ́run mọ bínú sí yín náà lẹ́ ń lọ ájì yẹn, lẹ́ ń dé láti Mẹ́ka yẹn, lẹ́ ń gba bẹ̀dẹ̀ wọn. Ọlọ́run bínú sí yín, Ọlọ́run gbà túbà yín, Ọlọ́run gba ìbádà yín, Ọlọ́run gbà. Kò sí tọ́lọ́ fẹ́ fi ìbádà rán yẹn ṣe. Kí ló dé tẹ́ fẹ́ ká yé mufti ayé Oníkíjìpá bàjẹ́ bí ayé alápàtìrà? Kí ló dé tó òun ò ní choice, kò mọ tó fẹ́ fi life ẹ̀ ṣe, bí ó ṣe ṣẹ̀rú tí ó fi kú nìyẹn. So ẹni tó bá ti wá ní choice tó mọ lánàá nígbà táwọn Oníkíjìpá ń ṣe wàhálà fọ́jọ́ òní, kò ní lè rí bó ní ṣe rí. Ẹ fẹ́ gbọ́rọ̀ táwọn Oníkíjìpá ò lè sùn lóru, tó yẹ pé tí wọ́n bá náà ni pé kán hàn tú, kán máa mú hàn tú, kán máa jí lóru, kán máa bẹ lọ́hùn, kán ṣe náfìlà lọ́wọ́ àwọn bàbá wọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń tẹra mọ́, tán bẹ lọ́hùn pé kò ní lè rí bó ní ṣe rí. Ibo ni bàbá yín wà? Ṣé bóyá káwọn náà múra síṣẹ́ ni, káwọn náà má bàa dèrò ẹ̀yìn? Àwọn ò múra síṣẹ́, àwọn jókòó tó tẹrẹ lánàá yẹn pé bàbá mi ti jẹ́ nǹkan lọ ayé, kọ́lọ́ sáà sí kó sáà tètè kú, bá ti kú èmi ní jogún ẹ̀. Eré ipá àwọn fẹ́ jogún yẹn làwọn ń sá lánàá yẹn, wọ́n sáré kò ní tàwọn orí bó ní Oníkíjìpá ṣe rí. Gbogbo eré tó ń sá lánàá yẹn, eré pé tí bàbá ẹ̀ bá kúkú ti gbéṣẹ́ tọ́lọ́ tó bá ti rí bí àgbáre nísìn, èmi náà ní bọ̀ sáyẹ. Eré tó ń sá yẹn nìyẹn, ìrìn àjò tó ń rìn nìyẹn, wàhálà tó ń ṣe nìyẹn, kò jẹ́ kí wọ́n mójútó ra wọn. Ẹ ti gbàgbé pé ẹni tó jogún kò dàbí ẹni ogún gbè. Àwọn ọ̀rọ̀, irú àwọn ọ̀rọ̀ táwọn máa ń sọ rè tẹ̀ máa ń kà kán èbú, kì í sí èbú, òdodo ní lójú ẹni ìsìn tó dà pé mo ń insult bàbá yẹn. Mi ò insult wọn, mo ń sọ fact, fact. So Oníkíjìpá tó mọ iye tó ná láti fi fáwọn èèyàn pé ẹ bá mi hàn tú orúkọ Ọlọ́run, mo fẹ́ fi wẹ̀, ẹ bá mi hàn orúkọ Ọlọ́run, mo fẹ́ gbé mu, ẹ bá mi ṣe báyìí, ẹ bá mi ka Kùránì, ẹ wá ka Kùránì nù lé mi fáwọn èèyàn lówó tó ń ṣe bẹ́ẹ̀, ṣó ná adúrú owó yẹn kó lè bá sórí ibú lé nìní? Kò ná, ó ná kó ní rẹ̀ lè rí bó ní ṣe rí ni. Gbogbo yẹn wá ti gbìmọ̀ pọ̀. Ẹ ẹ wọn ẹ ìwọ tó wá sọ̀rọ̀ yìí, ẹ sófìsì kàní sófìsì aburú ni kọ́kọ́ gbé tì. Kí làdùn wá lọ́wọ́ àfa? Ntẹ̀fẹ́ gbà náà nìyẹn, ntẹ̀fẹ́ àchífù náà nìyẹn pé Kẹ́ ẹ̀ bá lórúkọ jẹ́. Ṣùgbọ́n ayé ti gbọ́n, ayé láwọn lónìí ní tílẹ̀ mọ́ yìí, tílẹ̀ mọ́ yìí. Tẹ́ ẹ bá pariwo lórí rédíò pé Oníkíjìpá o, ó fi èèyàn 200 gún ọṣẹ́ o, ó wá wẹ̀ o, kò ní ìtumọ̀ létí ayé mọ́. Wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo èèyàn la pààyàn lọ́dọ̀ yín, gbogbo èèyàn ní í ṣoògùn, gbogbo èèyàn ní í ṣe kínní. Bàbá Àlìkẹ́tù wí kọ́lọ̀ ń járí bàbá yẹn pẹ́, kọ́lọ̀ ń ṣe dáadáa dáadáa tọ́lọ̀ ń ṣe fún ọlọ́mọdé bàjẹ́. Bàbá àlùbáríkà yẹn nígbà tó kú ọ̀nà ọgbà yẹn, ó ní tẹ́ sọ ń pa wọn. Bàbá yín tẹ̀ ń gbìjà yìí sọ pé bàbá Àlìkẹ́tù wí kò kọ́ àwọn ní kankan rí láyé, ògùn ló máa ń kọ́ àwọn, bí ó ṣe bàtẹni ẹlẹ́ni jẹ́ ni máa ń kọ́ àwọn. Nítorí sọ nìyẹn, gbogbo èèyàn ló lóògùn. Nígbà tẹ́ ẹ bá ti lé, tẹ́ ẹ bá ti bá ẹ sọ̀dọ̀ lóògùn, tẹ́ ẹ sasí sasí tí ò mú wọn lò lóògùn. Ṣebí Jackman sọ, Jackman bọ́ta wá sọ, ó là sasí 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 kò rán, asépèlé ìpè ò rán. Jackman sọ orí Oníkíjìpá yìí, ṣé wọ́n ti gbàgbé pé nínú mọ́ríkàsí yẹn tàbátì àdàbí 1 million lẹ sàlẹ̀ lórí? Àbó ti gbàgbé ni tẹ́ ẹ sàlẹ̀ lórí pé kìtì ẹ̀ sàlẹ̀ bàjẹ́, ṣó wá bàjẹ́? Ó dòsè, ó dárabà, ó fìdí lélẹ̀, ó ti bọ́ lọ́wọ́ afẹ́fẹ́ yín. Tàbátì àdá 1 million lórí ọmọ tí bàbá yín kọ́ ń kéré pé kìtì ẹ̀ lè bàjẹ́. Ẹni tó jẹ́ pé pride yín ni, ẹ múrú ẹ̀ kan sí wa lọ́dọ̀ yín, ẹ lè rí nínú ọgbà yẹn lánàá àti lónìí tí Sheikh Adam gangan kọ́. Ẹ múrú Oníkíjìpá wa, ẹ lè rí ẹ kó mẹ́ẹ̀ nínú ọmọ bíbí tí Sheikh Adam bínú ara wọn. Ẹ múrú Oníkíjìpá wa, ìbílẹ̀ fẹ́ rí ẹni tó yẹ kẹ́ ẹ máa fi ṣe fáàrí. Ṣùgbọ́n mi ò lè blame bàbá yẹn púpọ̀ torí pé orí àárẹ̀ náà wà. Ẹ̀yin olórí burúkú yìí lẹ̀ ń wá ẹ̀ tẹ́ fi score political point, ẹ wá ń hun rọ́jò gbogbo yín. Báwa láyé yín ṣe rí? Bàbá yín onílé rẹpẹtẹ, àwọn dà, àwọn gan ò gbádùn ayé. Tá máa ń sọ̀rọ̀ báyìí, wọ́n máa gbìn ní ìnira wà lára wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe wà lára Yàyà ń Kánò àti ẹ̀gbọ́n pé wọ́n lè sọ pé kí Yàyà ń Kánò máa ń dà sọ̀rọ̀ mọ́ríkàsì wọn. Wọ́n lòun náà ti jẹ breakfast lókì. Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Kò séèyàn rí nínú yín. Yá máa gbórí burúkú tó ń sọ̀rọ̀.
Lówó àfẹ́sìn.
Ee, àdó.
Àwọn rúùtù mi tó yẹ ká ṣiṣẹ́ lọ wà láyà ṣiṣẹ́ lọ.
La ilaha illallah.
Àwọn ń bẹ̀bẹ̀. Ẹnìkan kọ́ra ìtọ̀kù kan kọ́lọ́ máa ṣe dáadáa fún tọ̀hún. Ẹni yẹn ní kájú wípé olódì mùdírù bá kú nígbà náà ni tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn àfáàgbà torí pé irú àwọn mùdírù yẹn, irú àwọn sẹ́ẹ̀tì wọn bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ èèyàn ńlá láyé, wọn ẹ̀ ní jáde láyé kákan wẹ̀ ẹ́ ní àwọ̀. Ní wọ́n á wẹ̀ ọ́ kà sáré gbé sí kòtò rárá, bẹ́ẹ̀ kọ́.
Láyé.
Òun sì yẹ kékeré, ìyẹn sì yẹ lásán, wọ́n kà á wẹ̀ ọ́ wá dákẹ́ nígbà náà. Wọ́n á fẹ́ wẹ̀, wọ́n á bá àdó lápò ẹ̀. Kí ló kọ́kọ́ bọ́ sínú?
Àkọ́kọ́ náà, according to you, in tó ń sọ ń sin ni pé ìbúra tí mufti bú yẹn ẹ nídìí ẹ fine. Ìwọ bá wá ran iléeṣẹ́ yín lọ́wọ́ àti gbogbo yín kí wọn náà bọ́ ta, àbí kẹ́ ẹ sọ fún mùdírù yín káwọn náà bọ́ ta, káwọn náà wàá mú Kúránì pé àwọn fi Ọlọ́run ọba búra, gbogbo ìbínú tí ń bẹnu Kúránì yìí kọ́lọ̀ ń jẹ́ ó rí pé èpè tí mufti ṣẹ́ńjọ́ yẹn, ṣó rí pé ó ń ṣẹlẹ̀ yín lórí ni? Ṣó rí pé ẹ̀yin lẹ̀ ń kábùkù, ẹ̀yin lẹ̀ ń tẹ́ ayé yín ló ń bàjẹ́ sí? Ṣó rí bó kìkì orí kíjìpá ṣe ń kàn sí ni? Ṣóògùn náà ni? Ogun ni Lailatul Qadri sọ ṣe recently tí gbogbo yín tẹ̀ fi lè lójú oorun mọ́, tẹ̀ lè sùn mọ́. Ọ̀tọ̀ ní tẹ́ lọ́dún tí last year gan tí bàbá yín gbé story yìí jáde, wèrè bó ṣe pọ̀ tó tún ọdún yìí, ó tún bù àyà. Wọ́n wá ń ṣàdúrà fáwọn tí wọ́n gbé òdodo dání, àwọn ọmọ ìyá wa tẹ́ ẹ dúró tòdodo ni bàbá yẹn sọ. Ọlọ́run mójútó yín. Kí ló wá ń kan yín lára pé wọ́n appreciate ẹ wá ń yí síbi pé òun ló ń sponsor wọn níbi kíni? Sponsor wa fún kíni? Àbùnú nìyí. Sẹ́yìn tẹ́ ń gbé wọn ṣépè, tẹ́ ń bá wọn lórúkọ jẹ́, sẹ́yìn ló yẹ kí wọ́n ṣàdúrà fún ni fún odidi ọdún kan?
Ẹ sì lójú oorun, bàbá yẹn ò sì fèsì, ó manage yín. So tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pọ́ ọmọ kéwú alálùbáríkà ni, ó yẹ ká ẹ máa bà lórúkọ jẹ́ kó sì máa dákẹ́. Gbogbo fọ́mátì oríṣiríṣi tẹ́ ẹ ti lò fáwọn èèyàn táyé wọn ti bàjẹ́, òun lè fẹ́ lò fún. Ṣùgbọ́n Ọlọ́run gan ẹ, bàbá rẹ̀ kì í sàfà, kì í sọmọ inú ilé Oníkíjìpá, irọ́, ọmọ inú ilé tí yín ni. Ó ń lu èfé otu ẹ̀yìn gan lẹ́yìn lẹ́ ń wà bí ọmọ àlè lọ́rin, ẹ̀yìn lẹ́ ń wà bí ọmọ àlè lọ́rin, torí pé tẹ́ bá jọmọ ọkọ̀ lọ́rin ni, ìwà tí ó mú kí lọ́rin tú, tí ó mọ bà lọ́rin jẹ́ ní wù. Mo wá sọ̀rọ̀ kan, ọmọ sóbáyérò yẹn wá lọ gbé fídíò mi wá pé mo sọ pé kọ́mọ mú ọmọ mọ́ríkàsì kọ́mọ fi jẹ ìmáàmù lọ́rin. Ṣé mo wá parọ́ ni? Ṣé kọ́ mú yín kí ọba lọ́rin kó mọ takọba, kí mọ̀ mọ́ takọba Ìlọrin tó yẹ pé àwọn laṣáájú ẹ̀sìn ní gbogbo ìsàlẹ̀ lọ́dọ̀ wa ń bí? Ṣé ta fẹ́ nìyẹn? Ìtẹ́yìn sì máa ń fẹ́ ṣe ni pé wọ́n máa mú kan lára yín, yóò lóyà sí bàbá yín yẹn ni, tí o bá ti lè lóyà sí i, torí pé ntẹ́ fi ìwọ yẹsẹ̀ àdúnnà kàbí kí náà ń pè é tó ń sọ̀rọ̀ alágbàkó ni ẹ́. So gbogbo tó ń sọ nípa mufti, o ti mọ̀ tẹ́lẹ̀ pé lórí bú èèyàn ni, o ti mọ̀ tẹ́lẹ̀ pé aládàánwò ni, o ti mọ̀ pé olóògùn ni, o ti mọ̀ tẹ́lẹ̀ according to you. Lọ́jọ́ tó sì ń jẹ mufti, o tún higher education méjì báyìí ló fi kọ́kọ́ sídà tó wá dáńbẹ̀, ó dẹ̀ tún fún ẹ lówó. Gbogbo yín ẹ kó ìbínú Ọlọ́run kẹ́ tó kó láyé àfitẹ́ bá túbà. O mọ̀ pé èèyàn ni according to bàbá yín, oúnjẹ rẹ̀ èèyàn, ó ṣe kinní kan, ó wá mú kinní kan ẹ̀dán gbogbo ibi tí ò léegun lára èèyàn. Ṣé wọ́n jọ lọ́bẹ̀ ni? Ṣé wọ́n jọ jẹ́ ni? Bàbá ó lè rẹpẹtẹ tó sọ pé ọ̀rẹ́ àwọn kan sọ fóun pé kinní yẹn tí wọ́n bá ti fi gúnyàn lórí, èèyàn ní gbọ̀n kankan mọ́. Bóòlù ọ̀rẹ́ rẹ̀ ṣe mọ̀ pé n tó gbé wá nìyẹn? Ta ló sọ fún ọ̀rẹ́ rẹ̀? Ṣé wọ́n jọ lọ ṣé ni? Orí gbogbo yín ti dàrú, orí gbogbo yín láti bẹ̀rẹ̀ tó fi tó pé orí yín ti dàrú. Ìbínú Ọlọ́run lẹ́ ń pè lera yín lórí. Ó jẹrin èèyàn, ọba àlọ́rin sì fún yín ní mufti according to you. Ẹ sì wàá ronú kàn pé òun ló yẹ kẹ́ ẹ fún ẹni tí ń jẹrin èèyàn. Ah, ẹni tó jẹrin èèyàn tẹ̀ mọ̀ pé owó rẹ̀ ò mọ́, wípé kò ṣèyàn dáadáa, alágbàkó ni, ó sì ra mọ́tò tí gbogbo yín sọ pé ní gbogbo Ìlọrin kò sẹ́ni tó ṣe irú ẹ̀rí. Ó gbé wá fún yín, ẹgbàá ẹ̀ ń gùn ún. Gbogbo tí Ọlọ́run fi ń bínú sí yín gangan nìyẹn, ẹ̀ fura ni. Mo sọ fáwọn èèyàn jọ sí, mo ní kán advice bàbá yẹn kó máa kírun. Tó bá ń kírun, ṣètọ́ ni ó máa kú nínú ẹ̀mí wọn. Gbogbo àwọn wáṣíwáṣà yẹn kò ní máa wá sórí ẹ̀mí wọn. Ọlọ́run máa clear ẹ̀ kó lórí ẹ̀mí wọn. Àyè kírun ló bá wọn débi tán dé yẹn. Nígbà táwọn èèyàn ṣe wàhálà lórí ọjọ́ ọ̀la wọn, kọjọ́ ọ̀la wọn lè dá, èyí jókòó pé egun ti wà lẹ́tẹ̀yìn ó jẹ ni ò jẹ́ yẹn ó sáré. Àwọn èèyàn ń gbìyànjú sójú ọ̀nà mímọ́ kán lè dèèyàn. Àwọn tó jábọ̀ lẹ́yìn yín, àwọn Professor Alaro, Sheikh Imran Abdul Majid Eleha, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán ti ṣe wàhálà lọ kán bá lè great. Ọlọ́run rà wàhálà àwọn láre, wọ́n padà great. Ibo lẹ́yìn wà? Ẹ ní nǹkan kan tẹ́ lè sọ nípa ara yín àfi bàbá mi ló ṣe báyìí at 68 years. Adúpẹ́ pé bàbá yín fi nǹkan lẹ̀ fún yín tẹ́ ẹ̀ ń rí tọ́ka sí. Tẹ́yìn bá kú láyé, kí lè fi lẹ̀ fáwọn ọmọ yín? Sáwọn ò rí fáàrí tẹ́yìn ṣe lónìí pé bàbá mi ló ṣe nǹkan báyìí, sáwọn ò rí irú fáàrí yẹn ṣe lẹ́yìn tí yín? Ebi ń dáhùn sọ tẹ́ ẹ fi ń sọ pé à ń bú wọn nìyẹn. Òdodo, òdodo lè bú lọ́dọ̀ tí yín, ọ̀tá Ọlọ́run nìyín. Dáwọn gbọ́ ọ̀rọ̀ wèrè tó ń sọ.
A ní bẹ́ẹ̀ kí yanjú o yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹja fọ̀rọ̀ kí
Ọ̀rọ̀ tí mo ní sọ last year ẹ̀ rí yanjú.
Ẹ̀ rí yanjú.
Ṣé wọ́n fẹ́ kọ́ lè tẹ́ mi? Báwo ló ṣe fẹ́?
Yanjú kí ni? Káwọn á pe mufti wa, káwọn á pe irú ẹ̀yìn náà jókòó kẹ́ máa sọ̀rọ̀. Ta ló ráyè ìranù tẹ́ ń ṣe? Àwọn èèyàn ti mọ̀ pálágbá kò ní yín o rí báwọn èèyàn àfọ́ ìdí yín ni. Bàbá mọ́kà máa lọrin nígbà tó ń sọ̀rọ̀ àwẹ̀ last year, kí ló sọ? Ó ní gbogbo ayé ti mọ̀ pé ọdọọdún lẹ máa ń dá fìtì náà lẹ̀, ẹ má tẹ̀lé wọn o, ọba ni ẹ dúró dé o. Ní tí bàbá ń sọ nìyẹn. Wọ́n ní o ò lè sàmì ara wọn ní ọ́. Àwọn èèyàn ti mọ̀ yín wá ní ó yẹ kí ló kán yanjú kán bàbá yín parí ìjà. Mufti náà ló wá wílẹ̀ tó bá wọn. Ẹ jẹ́ lọ túbá. Tẹ́ bá kú báyìí, wà láì tàláì, inú yọ Ọlọ́run lẹ́ lọ bọ́ sí àtọ̀gá àtọmọsẹ́yìn ẹ̀yìn játijàti.